Alhaja Kaola wọ́n gbéná wojú bàbá Akéwùgbà Gold, kódà wọ́n fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì, àwọn ọ̀rọ̀ gbàǹgbàǹgbà tí Alhaja Kaola èyí tí wọ́n jù fún bàbá Akéwùgbà Gold. Eléyìí gbẹnu tọ̀hún. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n gbé fọ́nrán ìwọlé kẹ́ gbọ́ nǹkan tí Alhaja Kaola èyí tí wọ́n sọ níbí báyìí. Ẹ bá mi love, ẹ bá mi like, ẹ bá mi share. Ó tún rúgbó bọ̀ o.
Fẹ́ sọ̀rọ̀ Taofik, àmọ́ kí n tó sọ̀rọ̀ Taofik, ẹ jẹ́ á sáré jọ wo fídíò yìí, ẹ jẹ́ á sáré jọ wo.
Wọ́n pè mí níjọ́ tí a náà sì mọ́ láti ìlú òyìnbó. Ó ní mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó lọ́tọ̀ níbi tọ́lọ́run rán yín, ọ̀tọ̀ níbi tẹ́ fẹ́ lọ torí bọ̀. Ó ní bẹ́ẹ̀ bá lọ gbà á, bó làwọn ó ṣe tún bó lẹ́sẹ̀ wúlò fún ayé mọ́. Ayé lẹ̀ wúlò fún, ẹ wá fẹ́ dára yín padà sí ìlú kan. Ìlú yẹn dẹ̀ wà lábẹ́ ayé, lábẹ́ ayé nílùú yẹn wà. Wá ìtẹ̀ fẹ́ máa jó ọdún kan ṣẹ́ẹ̀dì ó kọ ayé tọ́lọ́run pè é. Wọ́n máa fi tọ́ yẹn wà lẹ́nìí. Pẹ̀lú àlùbáríkà lágbà tẹ̀m̀bẹ̀ níkàlẹ̀. Òòjọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí, màá kí Jímọ̀ fún wa ní Manchester pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá di ọjọ́ Sátidé, wọ́n fẹ́ ṣèkówó jọ oní multi-million pounds fún mọ́sálásí nílùú London. Tó bá di Sunday, màá tún ṣe wáàsí fún wọn ní Kent Road nílùú London. Bí gbogbo ẹ̀sìn wá rọ́lura wọn nù láì jẹ́ pé Ramadana ti dé. Tó bá di on the 18 oṣù tí ń bọ̀, màá wà ní Pretoria ní South Africa. Ṣé mo wá lè wà lórí ipò yẹn kí n sì máa láwọn àǹfààní yìí máa tọrọ lè má mú bẹ̀rẹ̀? Gbogbo ẹni tó mọ̀ mí ló mọ̀ pé mo sọ pé kò sí tí ń fi ṣe. Mo bi sísà mi léèrè, mo ní sáà lè wà lóde kan lọ́yọ̀ọ́ kápẹ́ 2 2 million yẹn ní kọ̀ọ̀kan. Wọn ní mo lẹ́tì pé kí lè à ń pè mí sí. Wọ́n lá ní ọwọ́ á tún lè ṣe ni wọ́n á tún akẹ́ sọ̀rọ̀ pàtàkì nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì mi màá fà náà rí. Ó ní ẹ̀kọ́ ìmáàmù mẹ́fà jọ nílẹ̀ Yorùbá tẹ̀lé sọ páyé rẹ̀ dáa ju takí gba góòlù lọ. La fakra wà láríyá. Ọlọ́run lò mí láti gbé orúkọ akéwùgbẹ̀rú sókè ni. Ọ̀tọ̀ ní táwọn ń lò, ọ̀tọ̀ ní tọ́lọ́run fẹ́ lo èmi fún. Torí ayé ti gbàgbé pàdúgbò kan bẹ̀ tí dorúkọ yẹn. Ọlọ́run lò mí pé kí n gbé sókè ni, kò lò mí láti wá lo orúkọ yẹn fi wù. Tí mo dẹ̀ dúpẹ́ fọlọ́run láti kékeré mọ́ àgbàlagbà. Tí sàrà bá ṣẹlẹ̀ ládùúgbò, màá ní ẹ̀yìn ẹ̀kọ́ ìtaníkẹ́ máa bẹ lọ́n fáwa káwa máa rí rù. Kódà ẹbí àwọn tán interview wa nínú ọ̀rọ̀ imam, nígbà wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ sàrà pé wọ́n ṣe máa ń pín máa ń díjà sílẹ̀, mo ní tí wọ́n bá mú mi, Ọlọ́run ní jẹ́ bá wọn pín nínú sàrà. Wọ́n ní ta ni ọmọ wa kó mo láwọn afáàní wọn máa pín láàrin ara wọn. Ọlọ́run ò ní jẹ́ bá wọn mú ₦1 níbi owó sàrà lọ́yọ̀ọ́ yìí o. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, mo lè má ní bet.
Náà mo kí wa, ẹ káàbọ̀. Ọlọ́run ìrẹ lọ́lọ́run o, dákun abẹ́ ọ ni ní gbogbo ìgbà ni kó o máa kọ́ wa máa ṣe. Ǹjọ́ jẹ́ mọ̀ jẹ́ ń sáré sọ̀rọ̀ àwọn Yorùbá kan. Taofik, n tó jẹ́ ń pè ọ́ bẹ́ẹ̀ ni pé Ummul Muminat ni mí, ìyá ni mo jẹ́ sí ẹ, ìyá ẹ̀ ni mí. Ọ̀rọ̀ yìí, àwọn àgbàlagbà wọ́n ní ọ̀lẹ́bàtì ògbódò ńlá. Mo ń bọ̀. Wọ́n ní ọ̀lẹ́bàtì ògbódò ńlá. Àpèjúwe ọ̀rọ̀ rẹ bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Jẹ́ kí n sáré rán ọ létí àwọn nǹkan kan. Alákọ̀ọ́kọ́ òun ni ìgbà tí àti ẹ̀ tí mọ ta lọ́lọ́run ó sọ fún pé kó di ìmáàmù Ọ̀yọ́. Ńgbà tá à ń prepare hajj, àwa lọ Mẹ́kà, ó tẹ̀lé wa lọ Mẹ́kà. Ó sì sọ fún àwọn èèyàn yéèyàn, wàláhí tàláhí summa billahi alazim, Ọlọ́run kó láàánú òkúrọ́. Ó sọ fáwọn èèyàn yéèyàn wípé ó lè lọ Mẹ́kà torí ipò ọ̀fẹ́ kí wọ́n gbèrú ẹ̀, ìwọ ló fẹ́ di ìmáàmù Ọ̀yọ́ yẹn, ó sì ti dán dandan.
Ó di dandan. Kódà ìgbà tó délé ẹrú Ọlọ́run yẹn, ọmọ ọmọ tún rán wọn sí governor wípé kò sí tí wọ́n tẹ̀ tí wọ́n tẹ̀ tì nǹkan yẹn. Ọwọ́ alẹ́ wọ́n pè ọ́ sórí field, ẹ ṣe competition, wọ́n béèrè ṣáfáwí, wọ́n béèrè kìtàbí lọ́wọ́ yín tí ṣe tàrírí wípé ẹ wí lẹ́nu, ẹ tún kọ́lẹ̀. Ó lulẹ̀ nínú gbogbo ẹ̀. Nínú ṣáfáwí ó lulẹ̀, nínú tàrírí ó tún lulẹ̀. Ìgbà tí nǹkan wọ̀n wá bọ́ sọ́wọ́ rẹ mọ́, ó wá bọ́ sí, ó wá gbé microphone, ó wá ní tí Ọlọ́run náà wọ̀ láyé. Ìwọ náà gbọ́ ahọ́n tó fi sọ̀rọ̀, ó rí pé ahọ́n yẹn, ahọ́n ẹni tó ní mọ́rọ́dọ̀l kọ́lb, ahọ́n ẹni tí inú rẹ̀ kì í dùn sí dáadáa ọmọnìkejì ni. So n tó lélẹ́lẹ́ tó bá yẹn, eyín òun ló wà ń sọ wípé ìwọ ti di àáfà àgbáyé, ìwọ lọ kírun ní Manchester níjọ́ Friday. Ṣé ó lé ìmáàmù Manchester kúrò lórí mímbàrún ni? Ìwọ lọ sí multimillionaire pounds ní Old Kent Road, èló ló dà nínú pounds tí wọ́n fẹ́ ṣe? Ó mọ tó ń sọ. Wàláì tàláì, tó bá jẹ́ pé mi nìwọ ni Taofik, wàláì, tó bá jẹ́ pé mi nìwọ ni, kò sí orí àwọn crisis tó ti ṣẹlẹ̀ sí mi, èmi ò jẹ́ kó weigh mi down. Mo dẹ̀ ń ṣe normal. Irú ọjọ́ tí à ń wé láwà ní bàbá wa imam yẹn, Ọlọ́run kó jẹ́ kẹ́mi bàbá wo gùn, kó bá ṣàlékún oríire wọn. Wàláhì tàláì, kò sẹ́ni tó yẹ kọ́kọ́ débẹ̀ tó ju ìwọ lọ. Kó wàá máa bá wọn mú gbá, kó máa bá wọn máa wò, káwọn èèyàn wá máa kí ẹ pé wàláhì mú mi ní Akéwùgbà Gold. Àwọn èèyàn wàá máa bọ́ ya fọ́tò, wọ́n wàá máa kí ẹ mẹ́sàn-án mẹ́wàá, wọ́n wàá máa ṣàdúà fún ẹ. Ó wàá torí bẹ́ẹ̀, wọ́n tún wá ṣe àdúà tó tún lágbára fún ẹ. Ọ wàá wá, ó tún wá wá ẹnìkan kan ò tún blame ẹ, ó tún wá lọ gbé microphone, ó wá ní ìwọ àfa àgbáyé. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Fún àgbà àgbáyé ni ẹ. Ọ mọ̀ pé kọ̀rọ̀ rẹ ní fi bó ṣe rí ní gbangba hàn, kọ̀rọ̀ rẹ ń tàṣírí rẹ gan ní gbangba. Kí ló dé tó jẹ́ wípé àwọn ìṣesí, kí ló mú ọ tó jẹ́ pé ọ̀wá jẹ́ kárí ọ sí nǹkan míì ju blogger lọ? O ti ń ṣèṣe àwọn blogger, òórí rẹ, òórí rẹ, ó ń pèrè ní scholar befam, pẹ̀lú ẹnu ló fi ń pèrè ní scholar, bilaharaka pẹ̀lú ṣesí. Wàláì, blogger ni ẹ, ó kì í ṣe scholar. Ìgbà tó ní ìjọ, ìgbà tó maintain Ittihadul Muslimin, èmi sọ fáwọn èèyàn pé àwọn mọ̀ ẹ́ nì, tí wọ́n bá mọ̀ ẹ́ kò ní jẹ́wọ́ ló mọ̀ jẹ́ amir. Kí ló dé tó ń lò sẹ̀mí bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run sì wá kó gbogbo nǹkan tiẹ̀ wóye ìgbà tó fi maintain chairman alálàájì lọ́yọ̀ State. Abóòrò yìí pé o ṣe nǹkan, ó mọ ní spoken English, èbó rí ọmọ dá létí. Njọ́ rẹ ní sọ bẹ́ẹ̀ fún ẹ? Wàláhì tàláì, tó o bá ń sọ òyìnbó, gbogbo ẹni ó gbé ìbò máa fọwọ́ di etí ni. Èmi gan mo ṣe jókòó yìí, wàláhì, tán bá jọ gbé àti field in win ẹ níbi spoken English. What's your problem? Wọ́n wá gbé sí field, o pass. Ṣé irọ́ ní ìwọ àti ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ṣé ìmáàmù kọ̀rọ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́? Pé ṣé irọ́ ni ìwọ àti bàbá ìmáàmù Ọ̀fà? Ṣé ìmáàmù kọ̀rọ̀ ni làwọn yẹn ló fi ní wọn ò lè dán jókòó sílùú kékeré kan lẹ́yìn ìgbà tó ti lé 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 tó bá? Ṣé o gbóbi tó ń lọ sóò ní darí wálé ń bẹ̀? Ó ti ẹ̀rọ tọ́lá mọ́. Àbí wo mọ̀ wípé gbogbo téèyàn ò bá wọ̀n, àmọ́ èèyàn á máa fi tọ́lá sí? Ìgbà tó ṣe sábà bí mi lọ sí ẹ̀yìn court, fọ́tò mi ń bẹ́ńbẹ́ níjọ́ tí òkè kúrá. Orí tó ń sọ ni olóòfẹ́ rán lẹ́wọ̀n gbére ni, ọba ò gbàgbé ni. Ó sì sojú kankankan téèyàn máa wọ̀ báyìí tó dàbí ṣètọ́n. Olóòfẹ́ rán ní ẹ̀wọ̀n gbére ni. Ìgbà tí adájọ́ yẹn ni wọ́n gbọ́dọ̀ ya fọ́tò yẹn, ṣe bẹ́yìn náà lẹ ebe wọ́ọ̀kẹ́ ní àtiwọ́ àtàwọn lọ́ọ̀yà ẹ̀, ebe ìjọ gbìyànjú náà ni. Alhamdulillahi rabbil alamin. Ó lè rí ẹnìkan kó dúró ṣinṣin kó jẹ́ ẹni Ọlọ́run, Onírànràn challenges ló máa face, yóò wá máa fi iman, yóò máa fi maintain ẹ̀. Ìwọ fúnra rẹ ló ń create a problem fún rẹ, o ò sì nígbàgbọ́ tó fi maintain ẹ̀. Ìgbà tá a wá déwájú prison, mo mọ̀ọ́mọ̀ fi ibẹ̀ ni, nítorí pé n tá a bá ti ṣe, ó ti dìtàn. Ìlú kan bẹ́ẹ̀ Nàìjíríà yìí, àgbogbo àwọn ẹni ire tó wà ń bẹ̀, wọ́n fún mi láwọn èrò tó pọ̀. Ìkànnù wọn wá ní picture yìí lọ́wọ́, ó wá fi hàn àwọn tó kù. Àwọn yòókù wá ní kán tó lè kórù nǹkan báyìí sí ọwọ́ èèyàn, kí ló ń tì ń ṣe? Sójà lè ní wọ́n ní rárá. Ọ̀pọ̀ àyàn ni wọ́n ní ó pààyàn. Òun àti ta ló jọjà? Wọ́n á gbé fọ́tò èmi àti ẹ sí i. Wọ́n ní ẹni tí ń bá jàre, àwọn méjèèjì wọ́n jọ jà, ọkùnrin ló wá gbé obìnrin lọ sí court. Wọ́n wá show school mi, wọ́n tún wá show school ẹ. Wọ́n wá ní iléèwé ọkùnrin ní, iléèwé obìnrin ní, wípé iléèwé wọn rèé. Obìnrin yìí, ìwọ náà wo nǹkan yẹn, ìwọ náà wo ohun tí ọmọ lọ. Kí ló ń ṣe ẹ́, Taofeek? Eléyìí náà ló kó jọ. Ẹnìkan ò lè ní àṣepamọ́ bú kọ́mọ́ rí ẹ̀san bú. Ní ìsìn, Taofeek, ẹ̀rù wà ń bà ọ́ lọ́sàn-án, ẹ̀rù wà ń bà ọ́ lóru, àyàrí ọ̀wá balẹ̀, ọ̀wá nísinmi, ọ̀wá ni wọ́n fẹ́ gbé ọ o, wọ́n fẹ́ arrest ẹ o, wọ́n fẹ́ tì ọ́ mọ́lé o. Bó o ló ṣe maintain ayé ẹ tó fi rí bẹ́ẹ̀? Bàbá tó jẹ́ pé wọ́n ló ròyìn wọn bí wọ́n ṣe máa gbé owó fún ẹ tó. Ọjọ́ kẹmi àti ẹ ń sọ̀rọ̀, àwa sọ̀rọ̀ lọ bí àwọn ọmọ rẹ kọ́lọ̀ ń jẹ́ ọmọ yẹn lálùbáríkà láyé. Ọwá ní ìyá àṣé èèyàn lè jẹun ọmọ tí ò tí ì máa rìn, tí ò tí ì rí ọ̀rọ̀ sọ. Ah, millions wọ àkáǹtì mi, Alájà Kaola, mo rí owó lára àwọn ìbejì. Ìgbà tásìrí wá padà wá tú, òun ló wá padà wá jẹ́ sí pé gbogbo àwọn tí ń bọ́ ṣiṣẹ́ ẹ ò kí ń ò ní human relation, ẹ ṣe dáadáa sáwọn òṣìṣẹ́ rẹ̀. Ìgbà tọ́rọ̀ wá padà wá ṣẹlẹ̀, òun ló wá já sí pé nítorí pé o greedy, o selfish, o stingy, òun ló fà á tí wọ́n fi plan aburú fún ẹ, tí wọ́n fi gbé àwọn ọmọ ẹ. Kí ló ń ṣe ẹ́, Taofeek? Kí ló mú ẹ gangan? Báwo lèyàn ó ṣe wà nínú ayé? Gbogbo àrà tó ti dáhùn náà nísìn, òkùnkùn ti dáa. Tó bá ipò tó bá fẹ́ plan mi, ò ní problem o, go ahead o. Mo mọ̀ọ́mọ̀ dárúkọ rẹ ni, gbogbo tó kù náà ni mo dárúkọ wọn bí mustawa wọn ṣe rí. Ìwọ náà mo ń láti dárúkọ ẹ bí mustawa ẹ ṣe rí. Nítorí bá rò pé o tún fẹ́ ṣe ń sìn nígbà tó ti dòfìfo yìí, tó yá gbìyànjú kó tún lọ ṣe, torí pé mo sọ̀rọ̀ kánjọ yẹn, mo láyàfi tí n bá ní nínú oríire rẹ lókù. Lẹ́yìn náà, mo ní àyàfi bí èbá ṣèlú yìí ló ti dèèyàn òun lókù. So ti wá rí rẹ, so ti rí rẹ, so rí pé mo tún gbé fọ́tò yẹn síbẹ̀. Ọjọ́ yẹn jẹ́ n tún jọ ẹ tán. Ìgbà tí yẹn kúrò ń bàdàn, mo sọ fáwọn òṣìṣẹ́ mi pé tó bá di ọ̀la, màá sanwó oṣù wọn, torí mo ṣẹ̀ dé láti hajj ni. Ibẹ̀ yẹn ó wá bá mi bẹ̀ ń ibi mo ti wà lẹ́nu ọ̀nà yẹn náà ni mo ti ń pe Ìbàdàn. Mo ní ẹ lọ bá mi arrange. Mo pe account officer mi, ó yẹ ẹ bá lọ fáwọn staff mi lówó oṣù. Ẹni tí ó fọmọ ló ń jẹ, ẹni tí ó pé single mother ni, ẹni ó jẹ́ pọ́kùnrin náà ni tí ó fún ìyàwó àtọmọ ló ń jẹ. Ah, ẹ lọ bá mi fún wọn lájà. Ẹ ṣe sùúrù kẹ́ẹ́dé. Mo ní ara ẹ mọ̀ jẹ́ǹde. Ẹgbẹ́ èèyàn bá lọ ọ̀rìn àjò, ẹ̀dá kì í sọ pé ń gbòǹ bá dé, Ọlọ́run kó jọ kó máa sọ wa. Ẹ lọ sanwó fáwọn staff mi. Principal ní rárá. Mo ní no, go and pay their money. Ìwọ náà yọ owó oṣù rẹ, everybody yọ owó oṣù rẹ. Àdúrà ni ẹ máa fi ràn mí lọ, ẹ dẹ̀ mọ́ wá, àdúrà ni ẹ fi máa ràn mí lọ. That is me. Bí mi ṣe rí nìyẹn, bí mo ṣe rí inú ayé tèmi nìyẹn. Ìwọ náà wò ó, business wo ló dálẹ̀ torí maintain? Tell me. Nítorí àwọn ìṣesí yẹn, gbogbo àwọn ìwà burúkú tẹ́ wù nípa mi títí títí kọmọdé nǹkan kan lọ́wọ́. Wá wo school mi, wá wo plenty students there, both Western education, Arabic education, Quranic education, Quranic memorization. Taofeek, lọ túbá o. Ọlọ́run ní túbú ilallahi tawbatan nasuha. Lọ túbá. Àwọn tó ń sọ yìí, ó fi hàn Wípé nǹkan yẹn ń ju ẹ lára, ó ní ẹ lára. Ìwọ nìkan ló fẹ́ sọ̀hún, ìrẹ́ nìkan ló fẹ́ jó lórí ibi, ó fẹ́ jó lórí ibi, ó fẹ́ jó lórí ibi. Ó dẹ̀ gbìyànjú, kò work nìyẹn. Àwọn oníjó ní nígbà tí a padà lọ sí court yẹn, ìwọ náà wò, fúnra lọ́ọ̀yà tó ránṣẹ́ ló sọ pé ò sanwó sẹ́fọ̀n, ìyẹn ò jẹ́ kán fẹ́ release passport ni. Ọlọ́run ṣàlékún oríire fádájọ́ yẹn. Adájọ́ yẹn ló wá ní ìfún Alájà Kaola ní passport yẹn, yóò gba passport yẹn, kò sí nǹkan kan. Kí là ń fà? Kí ló ń ṣẹlẹ̀? Ilé ẹjọ́ ò ní kéèyàn ó sì sí. Kí ni nǹkan náà? Lẹ́yìn ìgbà yẹn mo ṣẹ̀ wá, ìwọ náà wò ó, lọ́ọ̀yà rẹ̀, ǹjọ́ ọmọ yìí yẹn ti ń bẹ́ nínú court yẹn, nínú court premises? The same lawyer yìí, nígbà tí mò ń lò nígbà ẹjọ́ Saheed Shittu, ọmọ lọ́ọ̀yà yẹn, ọmọ kékeré, ọmọ léńjẹ léńjẹ báyìí ni o, ọ̀hún lọ́ọ̀yà kéékèèké tẹ́ pé wọn ò tí ì mọ bí àwọn òrùwọ̀ ni o. Ìgbà tí lọ́ọ̀yà yẹn máa tẹ̀lé tó ń bá mi ṣe ẹjọ́ Saheed Shittu ṣáájú kí n tó túwọ́, wàláì, tí mo bá ná owó tán nílọrin, màá wá gbé àwọn lọ́ọ̀yà yẹn sínú mọ́tò, tàbí kí ní kí mọ́tò wọn tẹ̀lé mi ní, wọn á lọ báǹkì, wọn á lọ withdraw owó, màá wá fún wọn. Mi ì jẹ́ ní kọ́ bọ̀. Wọ́n wà ń béèrè bẹ́ẹ̀, ó wá ní pé client ò fún lówó iṣẹ́. See your life, see your life. Ẹ wáyé yẹn, kólúwọ́ ọba àlekè ọlá kó jọ ọ́, kó lọ́wọ́ mọ̀ ṣe wá ní ẹni nátàlí jẹ́ náà yá lò. Lọ túbà o, lọ túbà o. Gbogbo àwọn ibi tó ṣẹ̀ sí oníranran àwọn èèyàn níjọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yẹn náà tí wọ́n ń sọ pé ẹ ó gba kinní kan, ó ṣe gbá kan, ṣàwo kan, gbogbo wọn náà wọ́n ń ṣépè. Inú kálukú ní dùn ní ìsìn. Bẹ́ẹ̀ lómi bá pè mí, a ní ìyá, hey, àwọn kìyìn ẹkú ẹkú sí ṣètò Ọlọ́run. Ẹ̀ẹ̀rẹ́ ń tẹ̀ ń sọ pé ká jọ ká bò láṣìírí, ṣẹ́rí pọ́ bá tọ́da ò bò láṣìírí báyìí. Wàláì, mo sì receive call tó bí mẹ́jọ lánàá. Wàláì tàláì, every day mo ṣe receive call yẹn because of you. Gbogbo nǹkan tá a bá ń ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run la fi ṣe é, nítorí pọ́lọ́run kò fi ẹ̀san bùn ẹnikẹ́ni. Tó bá ń lọ alábòsí lára, tó bá igbá mú, kò ní bọ́m̀bẹ̀. You are nothing. Sufur ní ẹ, òfìfo. Wàláì, òfìfo ní ọ, àyàfi tó bá túbá lókù. Tó bá túbá o, Ọlọ́run lè gba tútúbà rẹ. Àmọ́ tó bá ń bá lọ báyìí, tó wá bọ́ sórí kinní tó ń pé kinní kan, ẹ ṣe unity, ọjà fún unity, èsẹ̀ tí ń ṣiṣẹ́ nítorí Ọlọ́run, irọ́ lọ́run pa, òkúrọ́ ni ọ́. Anta kazzab, la'natullahi ala al-kadhibin.